Ọmọ mi, ìbéèrè ńlá ló béèrè yẹn o. Ọjọ́ náà rè bí àná tí mo bí ẹ.
Èmi yóò kó kìkì rẹ̀.
Mo kó kìkì Olúwa mi.
Ọba tó dá mi sí o.
Ó ṣèyanu láyé mi.
I'm gonna give you my praise, Lord.
Títí ayé mi mo máa dúpẹ́.
Èmi yóò máa yìn ọ́ o.
Àtàbàtúbú ọ̀gbàmùgbàmù tó lọ kọrin kése.
Èmi yóò kó kìkì rẹ̀.
Mo kó kìkì Olúwa mi.
Ọba tó dá mi sí o.
Ó ṣèyanu láyé mi.
I'm gonna give you my praise, Lord.
Títí ayé mi mo máa dúpẹ́.
Èmi yóò máa yìn ọ́ o.
Àtàbàtúbú ọ̀gbàmùgbàmù tó lọ kọrin kése.
Bàbá mi, èmi máa pẹ́ wá fún ọ fóore tó ń ṣe láyé mi. Máa gbé ọ̀gá ni, ẹkùn òkè ọkọ̀ Fáráò, ẹkùn òkè ọkọ̀ Fáráò. Alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ìwọ ni. Èmi yóò pọ̀ kìkì oore rẹ̀ fún gbogbo ayé kó gbọ́ kọrùn kó mọ̀ pé ìwọ lọ́ba. I will exalt you.
Kábíyèsí o, ọba tí gbàdọ̀balẹ̀ ọba, atókí atókì, ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀, ìwọ ló wọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Èmi akọ́kìkí rẹ̀ o, àgbà yamuyamu òde ọ̀run, òbẹ́ nìkọjà fọwọ́ gún gbogbo lé lójú, alápá kábí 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 tì. Èmi yóò kó kìkì rẹ̀.
Mo kó kìkì Olúwa mi.
Ọba tó dá mi sí o.
Ó ṣèyanu láyé mi.
I'm gonna give you my praise, Lord.
Títí ayé mi mo máa dúpẹ́.
Èmi ó máa yìn ọ́ o.
Àtàbàtúbú ọ̀gbàmùgbàmù tó lọ kọrin kése.